بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله حق قدره ومقداره العظيم. Adá ọpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ kó bá aláyé la ọ̀run ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Àṣẹ́kùbọ̀rí àsàlátù kó bá àwọn àlùfáà, àwọn àlùfáà, àwọn àlùfáà tí wọ́n ti lọ, látẹ̀rí àlùfáà àgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àlùfáà wa àgbà Alamatul Ifriki, Alamatul Alami, Maulana Sheikh Adam Abdallah Ilori Babalágége, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ fún wọn sí. Bàbá wa Alájí àgbà bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa àgbà ní àgbàjì bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Gbogbo àwọn àgbàlagbà tí a jàlùbáríkà wọn, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè wọn, tí wọ́n jẹ́ khalifa àti olùmú ààyè kọ̀ọ̀kan lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n, balẹ̀ wọn jẹ́ o. Khasatan Maulana Mudirul Markaz Asheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori Babalágége, Ọlọ́run bá wa ṣàlékún àdúrótì fún bàbá sí, bá wa ṣàlékún jẹjà ọ̀tá fún wọn sí, àlékún ìṣọ́ Ọlọ́run àtàbò Ọlọ́run mọ́ ń so ń mọ bọ́ ṣe tọ́lọ́run ti ń sọ fún wọn látàná, mọ́ sọ pé ò ṣe mọ́ láyéláyé. Gbogbo ẹni tí ó máa jẹ́ òkúta àdènà inú ọmọ kéwù àti inú jẹ̀mọ́ lókèrè àti nítòsí fún Babalágége, Ọlọ́run bá wa ká wọn kú ńlẹ̀ kán má lè rí pamọ́ láyéláyé. La hawla wala quwwata illa billah al-aliyyil azim. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Samahatu Sheikh Alhaj Abdulwasi Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ Babalágége, Abu Rayyan, àlékún àánú Ọlọ́run sí àti àlékún orí Ọlọ́run púpọ̀ sí tí ò ní tán láéláé. Àwọn ọmọ láìnú rà á tí orí wà láwùsùn sẹ́mi àti tí Ọlọ́run máa ń ṣe fáwọn ẹni tó bá dúró tì í, tó bá mú wá tó dùn àwọn bá kan, Ọlọ́run bá wa ṣe fún yín sí bàbá mọ́ àsọ fún yín kò wọ́n ṣe mọ́ láéláé. La hawla wala quwwata. Lápá láfíà àwọn àlùfáà wa Sheikh wa Imam Abdul Hakim, bàbá wa àgbà iléwú, Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́ sí. Gbogbo oore tí yín náà, Ọlọ́run mọ́jọ wá sẹ́yìn jọ mọ́ lọ́wájú sí ọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo àwa ọmọ kéwú níkàlẹ̀, Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún wa, kó ṣàlékún àlùbáríkà fún wa sí. La hawla wala quwwata. Àkàrà fún lọ́sà lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, lókèrè àti nítòsí, afẹ́gbọ́hùn sálámù yín sá. Hayyakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam wa rahmatullahi. Àkàrà fún lọ́sà, ó tójọ́ mẹ́ta bí àwọn jàmọ́, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àti followers àti olùnífẹ̀ẹ́ òdodo àti olùnífẹ̀ẹ́ Babalágége sọ pé bàbá wa Jakmel, wọ́n ní ó tó jọ́ mẹ́ta, wọ́n láwọn ti mí sí yín online púpọ̀. Àwọn kan láwọn ò tẹ̀ lé wéètì àti gbọ́hùn yín, àwọn kan láwọn ò tẹ̀ lé wéètì àti rí yín, pé ó tójọ́ mẹ́ta. Àlùfáà wa Abdul Sabur, àfáà náà, àwọn mẹ́sẹ̀jì mi lọ́sàn-án yìí pé wọ́n á kọ́ sí àfáà wa ní Jamia Madina ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Ṣé ò sí bàbá Jakmel àti gbúrò wọn ní mídíà ti pẹ́? Ẹ dákun, sí òsì? Mo ní kò sí ọ̀nà kàkà pẹ̀lú ògo Ọlọ́run, láago 5 òní ẹ pàdé wa. Hayakumullah ọ̀sà, ẹ̀yin tẹ́ ti ń bá wa ṣe látàná, tọ́lọ́run ní kí ayé ó máa fẹ́, wọ́n sì fẹ́ gbọ́. Ọlọ́run má gba ọ̀rọ̀ lẹ́nu yín láyéláyé, má wàá gba àṣẹ wíbẹ̀ jẹ́bẹ̀, má gbà lẹ́nu yín láyéláyé. La hawla wala quwwata. Hayakumullah, èyí tí a kó wá lónìí sà, a kó wá ó kẹnu sà. Bá a ti máa ń sọ gbogbo ìgbà pé ọba títí ń fún yín ṣe, kó máa fún yín ṣe sí i. Eléyìí general topic ní sà, internet, social medias, starting from Facebook, Instagram, TikTok, Snapchat, Twitter, WhatsApp and others sir. Akramakumullah, ẹ sọ pé má farratina fil kitabi min shay, pé kò sí nǹkan tí Alukurani ò dá sí. Hayakumullah, ǹjẹ́ a rí ẹ̀rí tó báàkì Facebook, TikTok, Instagram, Snapchat àtàwọn tó kù rẹ̀? Hayakumullah, ṣé a rí inú Alukur'an ẹ̀rí tó báàkì ẹ̀? Ǹjẹ́ lílò ṣé haramu ni àbí halali? Tó bá jẹ́ halali sá, sẹ́rí wà fún sá? Tó bá jẹ́ haram, só wá lẹ́rìí tó harọ́mọ rẹ̀? Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin pé gbogbo ayé ti wá fall sí báyìí.
Hayakumullah, wájú ìjàbíyà, positive side social media àti salbiya àti negative side. Akramakumullah, afẹ́kẹ́ bá wa wọnú ẹ̀, kí láǹfààní tí social media ṣe fún wa, kí lóore tó dá sínú Islam, kí lóore tó dá sínú mímọ̀, kí lóore tó dá sínú ẹ̀kọ́ àti other side ẹ̀, kí ló kó bá Islam, kí ló kó bá mímọ̀, kí ló kó bá ìjẹ́ ọmọ ènìyàn lágbàńlá ayé. Social media, Facebook, TikTok, WhatsApp, Instagram, Snapchat àtàwọn tó tẹ̀lé, sẹ́ẹ̀rí ń bẹ fún wọn sà, tẹ́rì bá wọn ń bẹ fún oore èwo la rí ń bẹ, àbí la lè rí ń bẹ, àbí ìdàkejì wo ló lè kó bá mùsùlùmí àtàwọn tá à ń ṣe Islam? Akramakumullah sà, Ọlọ́run jẹ́ kí á rí pé a'anakumullah.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin arrahman arrahim maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim amin.
Allahu alayhi wa sallam. Àmín.
Gbogbo àwọn ẹni rere, àwọn olóore wa tá a máa ṣàdúrà fún. Àwọn tí wọ́n sọ wá di bá àti dání dáadáa.
Masha Allah.
Bí ẹ bá sàlùbáríkà wọn, ó ṣeé ṣe kí a má wà nírú ipò tí a wà yìí.
Hayakumullah.
Ẹlòmíràn bá wà níbi tí ń gbowó eríta. Ẹlòmíràn bá wà níbi tí ń fín ń fa kólòs.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn kan ní sábàbí wa tọ́lọ́run fi ṣàánú wa tó fi wọ́n ṣe òjíṣẹ́ rí fún wa láti rí bá ti rí.
Hayakumullah.
Àwọn àsìbáàbù pọ̀ láwọn àlùfáà tọ́lọ́run ṣe ń sábàbí.
Masha Allah.
Àmọ́ bàbá wa al-Allamatu Sudani, Maulana Sheikh Adam, àwọn lè oní sábàbí tiwa. Bàbá wa Sheikh Yahya Murtada, àwọn ló ní sábàbí tiwa.
Radiyallahu ta'ala anhu.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Bàbá wa Sheikh Kamal Din, àwọn ló ní sábàbí tiwa.
Rahimahullah.
Bàbá wa Àgbàlagbàjì, àwọn ló ní sábàbí tiwa.
Rahimahullah.
Bàbá wa Àgbàrgìdòmà, àwọn ló ní sábàbí tiwa.
Rahimahullah.
Àwọn yìí ni wọ́n gbé kéwú, wọ́n gbé kúò ní lowest level, wọ́n gbé lọ sí high level or international level.
Akramakumullah.
Ó kúò ní local, ó di international.
Kò ń lówà kò ní háyà.
Ó kúò ní lower, ó di higher.
Masha Allah.
Àwọn yìí òun ló jẹ́ kéwú wù á ké láàrí pé á àti bẹ́ẹ̀ yẹn bá kéwú báyé yẹn ti rí rèé.
Masha Allah.
Láyé àwọn bàbá wọn rí, àwọn ọba mọ̀ wọn, àwọn ọlọ́lá mọ̀ wọn, àwọn olówó mọ̀ wọn, àwọn gọ́fìmẹ̀ntì mọ̀ wọn, àwọn èèyàn ńláńlá mọ̀ wọn. Ìwà mọ̀ wọn tí wọ́n mọ̀ wọn yìí, wọ́n ń fi gbogbo ọlá àti ntọ́lọ́run ṣe fún wa tẹríba fún wa.
Masha Allah.
Ẹ̀rí pé oore ńláńlá ni Ọlọ́run ṣe fún wa. Àwa ajá pé gbogbo àwọn tá a wá ń dákọ̀ yìí nísìn, Ọlọ́run wá já sí wípé Ìlọrin náà ni. So o ti gẹ́tì báyẹn. So gbogbo wọn ni ó ń sábà bí ire ni fún wa. Ọlọ́mọ sábà wa foríjì wọn.
Àmín.
Ọba wa yá fi wọn fún Anabi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bisimilahi kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim.
Kul huwa Allahu ahad, Allahu samad.
Wa lam yakun lahu kufuwan ahad.
Olóore wa tòní, baba Mudirul Markaz.
Adama Allahu hayatahu.
Àwọn ni olóore wa tòní. Àlùfáà wa àgbà, bàbá wa babalágége tòní, Sheikh Adama tòní. Àlékún ìyọ́nú Ọlọ́run àtàlékún àánú Ọlọ́run ní gbogbo ìgbà máa ń so ní máa tẹ̀lé ọ. Wọ́n máa ṣiṣẹ́ lọ yìí máa bọ̀ sí. Bọ́lọ́run ti sọ fáwọn ẹni rẹ̀ nù bá wa ṣe bẹ́ẹ̀ fún babalágége. Àti gbogbo àwọn atánnífẹ̀ẹ́ babalágége. Àti gbogbo olólùfẹ́ kárí gbogbo ayé pátá. Tí wọ́n ń wí pé nǹkan kan ò ní ṣe babalágége.
Àmín.
Ọlọ́run má fi nǹkan kan sẹ́nu kankan wa náà.
Àmín.
Líláfi kan fún babalágége. Bisimilahi rahman rahim. Líláfi Quraishin. Àwọn olùgbọ́ wa àtolùwò wa, alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsana. Wọ́n máa tí wọ́n bá ti rí wa, inú wọn máa dùn.
Púpọ̀.
Ara wọn sì máa yá.
Bí wọ́n ti rí lórí báyìí.
Inú wọn dùn, ara wọn sì yá.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo ibi tẹ́ ẹ bá wà, àánú Ọlọ́run wọn máa bá yín.
Àmín.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Owó ni wọ́n fi ń ra dátà. Ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tí ń fowó ra dátà, wọ́n wá fẹ́ gbọ́ ohun tí ó ní value. Ọ̀gbọ́.
Naam.
Ẹlòmíín fowó ra dátà, ó fẹ́ gbọ́ ohun tí ò ní value.
Yóò sì jòkó tì láàrin wákàtí 1, wákàtí 2. Àwọn kan bẹ nísìnyí tó yẹ pé nísìnyí lérí social media, bóyá TikTok ni, wọ́n lè ṣe program wákàtí 8. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn yóò sì ra dátà wákàtí 8 ní pẹ̀lú dátà wọn náà wọ́n wà ń bẹ̀. Tẹ́ bá bí wọ́n wákàtí 8 wípé kí ni ẹ̀kọ́ tí ń tẹ́ wò yìí, àǹfààní wo ló fún yín, àbẹ́kọ̀ wo ló fún yín, wọn à ní lè rí nǹkan kan wí. Gbogbo nǹkan bá wá sọ láàrin wákàtí 8 ní tí wọ́n bá ti pa dátà tí wọ́n parí láìfù ni, faja'alnahu haba'a mansura. Ó ti bá ó ti fò lọ náà nù, kò wúlò mọ́. Àwọn kan wá dúró wípé àwọn fẹ́ gbọ́ ohun tí ó máa wúlò fáwọn lónìí, tí ó wúlò fáwọn lọ́la. Gbogbo orú àwọn bẹ́ẹ̀, àwọn ni àwọn followers tiwa. Àwọn máa wípé àwọn ò ní gbọ́ nǹkan kan àbí kí àwọn rí ẹ̀kọ́ kan àbí méjì kan mbẹ̀. Gbogbo orú wọn bẹ́ẹ̀ tí wọ́n máa jòkó gbọ́, ọlọ́mọṣà san yín lẹ́san olóore.
Àmín.
Alibarikola Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Akí gbogbo wọn bẹ́ẹ̀ lọ́kùnrin àti lóbìnrin jákèjádò gbogbo ayé pátá, Ọlọ́run kó máa san yín lẹ́san olóore.
Àmín.
Allahu ma'akum.
Àmín.
Allahu ma'akum.
Ọlọ́run máa bẹ pẹ̀lú yín.
Allahu ma'akum.
Ọlọ́run máa bẹ pẹ̀lú yín.
Alukurani ó sì máa dá sọ̀rọ̀ yín ní gbogbo ayé, ní gbogbo àsìkò.
Àmín. Àmín.
Ọlá Muhammad. Akí gbogbo wa afa ní kalẹ̀, afa wa Abdul Hakim, afa wa Mufaddal Mufti Jakmel, afa Dahud, afa wa Faruk, afa wa Abdul Aziz, afa Abdul Qadir, Abdul Samad, gbogbo yín pátá, akí gbogbo yín.
Faruk. Hayyakumullah.
Àwa akí Alfa Muhammad Qasim náà.
Hayyakumullah.
Akí òun náà, akí gbogbo yín pátá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì ló ní àsọ.
Social media, sir.
Social media.
Akramakumullah.
Náà, ọ̀rọ̀ tó fẹ̀ nípa.
Bẹ́ẹ̀ni sà, Ọlọ́run ó sì rọrùn sà.
Ọ̀rọ̀ tó fẹ̀ nípa.
Masha Allah.
Nígbà tí topic tẹ́ ẹ kọ sójú kínní yìí, èèyàn màgbà tẹ́ ẹ kọ. Ó ti yé wa sọmọ kí mi yẹ wo kínní yìí. Àmọ́ ńgbà tó wá wípé ọ̀rọ̀ social media ni a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, èèyàn mẹ́ni ó béèrè lọ́wọ́ rẹ̀, èèyàn sì máa béèrè náà ṣe wá, àmọ́ agbo tó fẹ̀ nípa.
Akramakumullah sà.
Náà.
Bẹ́ẹ̀ tí wọ́n surprise wa, àwọn náà fẹ́ surprise yìí. Òun ni òjá sọ.
Ọ bá ti wá sọ fún mi tẹ́lẹ̀ pé social media lọ fẹ́ á ká yẹn nàná ká sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹn tó béèrè ẹ, ó fẹ́ wọnú ẹ̀ ni, ẹrú Ọlọ́run kan ló béèrè.
Ok, tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé mo ti sọ̀rọ̀ social media rí. Tó o bá rántí, ó ti pẹ́.
Lẹ́tà sísà.
Láàrin ìgbà tí social media ṣẹ̀ṣẹ̀ ń gòkè bọ̀ wá díẹ̀díẹ̀, mo ti sọ nípa rẹ̀ rí. Àwọn nǹkan, àwọn ìjàbíyàtì ẹ̀ àtàwọn salbiyat.
Akramakumullah.
Ó ti yé báwọn.
Naam.
Naam, ó ní sẹ́rí social media silahun su hadai.
Silahun.
Su hadai.
Hadai. Nǹkan ìjà tó ní ojú méjì.
Yóò dáa fún ọ.
Akramakumullah.
Iná ní social media. Social media ká pé Facebook, TikTok, WhatsApp, Instagram, Snapchat àti gbogbo ohun tó wí hùn.
Snapchat. Hayyakumullah.
Àmọ́ èyí tí a lè fi gbé wá káká gbé wá pé Facebook, TikTok and WhatsApp. Kò tí ì wá mẹ́tẹ̀ẹ̀ta àwọn kakọ́ gbé kalẹ̀ náà. Ó tó wá ka àwọn nǹkan míì tí ọ̀rọ̀ mọ́ tí ń papọ̀ jẹ́ social media tó yẹ pé íńtánẹ́ẹ̀tì ni gbogbo ẹ̀ ń bá ṣiṣẹ́.
Masha Allah.
Náà, lọ́dọ̀ wa láwa tá a jẹ́ mùsùlùmí, ní tá à ń pè ní social media, silahu su haddaini ni. Òun kan yìí náà ni haram. Social media haramu ni, òun kan yìí náà tún ni halal.
Allahu Akbar.
Nítorí kí n pè é ní silahun dhu haddain. Social media tá a wà nínú ẹ̀ tí gbogbo ayé torí báyìí nísìnyí ọba wa láyé ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ti gba ayé lọ́wọ́ wa. Social media ti gba ayé lọ́wọ́ wa, òun ló ń control ayé wa nísìnyí. Anybody ò rí ayé ara ẹ̀ control mọ́, social media ló kù tó ń control ayé wa. Òun ló ń bá wa fẹ́yàwó, òun ló ń bá wa bímọ, òun ló ń fún wa lóúnjẹ, ayé bẹ́ẹ̀ kọ́? Òun ní ń fún wa láṣọ, òun ní ra mọ́tò fún wa, òun ní ń kọ́lé fún wa. Tá a bá fẹ́ sùn lálẹ́, òun ní ń jí àríbi, òun ní ń kùn wá lóorun. Ó ti yé?
Bẹ́ẹ̀ni.
Tá a bá jí, òun ni ó jí wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo nǹkan yìí, Olúwa ọba wa ní í ṣe é fún wa. Àti wá gbé gbogbo bùkátà ayé wa àti ìsáyé wa kúrò lọ́dọ̀ Ọlọ́run àti gbé sọ́dọ̀ social media.
Gbogbo téèyàn sì ṣe láyé, ìyẹn ń ṣe lórí social media.
Gbogbo téèyàn máa ṣe láyé, bọ́ bá ra mọ́tò nísìn, àfi kọ́ ọ lọ gbé kí social media. Tọ́ ọ bá fẹ́yàwó nísìn, àfi kọ́ ọ lọ sọ social media pé mo tó fẹ́yàwó. Tọ́ ọ bá bímọ, àfi kọ́ ọ lọ bá social media pé mo bímọ.
Masha Allah.
Ó ti yé.
Akramakumullah.
Tọ́ ọ bá rówó kan nísìn, àfi kó o fi hàn social media pé mo rówó. Bí ọkọ bá fún ìyàwó lówó tó fún ní 1 million tó bùn, àfi kí ìyàwó jáde wá fẹjọ́ rẹ̀ sùn social media pé ọkọ wọ social media o, ọkọ mi tún fún mi lówó lónìí, ọba ń kí o.
Bọ́kọ bá sì ṣèyàwó.
Bọ́kọ bá wá ṣẹ̀yàwó nísìn, social media náà ni ó wá fẹjọ́ rẹ̀ sùn pé wọ́n social media, ọkọ mi ṣẹ̀ mí o. Ó ti yé. Ó wá já sí pé kọ́dà débi wípé ẹlòmíì tó bá wọlé wẹ̀, tí ó bá jáde, ẹnu pé kọ̀ọ̀kan ní fi hàn social media kó ń wẹ̀ lọ́wọ́, àmọ́ tí bá ti ń wẹ̀ tán, tí ń jáde bọ̀ láti ilé wẹ̀, social media ni ó máa, òun ni ó máa mẹ́nitọ́ rẹ̀ wọnú yàrá tí ó fi múra, tí ó fi para, tí ó fi wọṣọ, tí èlò gbogbo ojú ẹ̀rìsì. Bọ́bá jọkùnrin ni, tí èèwà gbádá, tí ó fi jáde kú nínú yàrá, tí ó fi jáde síta, tí èkó sínú mọ́tò, tí èlò ibi tí ń lọ, tí ó fi darí padà. Ọ gbọ́kọ́ sí.
Ó ṣe rí nu bàbá.
Náà ṣe wá rí social media yìí, silahu suhadaini la pè, ìdá olójú méjì la pè. Ojú kan rẹ̀ ń jẹ́ halal,
Ó wọlé lẹ́gbẹ̀ẹ́ kan,
ojú kan rẹ̀ ń jẹ́ haram.
Kò tún wọlé lẹ́gbẹ̀ẹ́ kejì.
Lílo social media ń jẹ́ halal, lílo social media sì ń jẹ́ haram. Ẹni bá ti lóun wá halalu social media, yóò wá haramu ẹ̀ mọ́. Wọ́n bá ti ní halal bẹ̀ nìkan iná ni mo fẹ́, ẹ fẹ́ haramu ẹ̀, ọ̀fẹ́ ọkọ̀ haramu rẹ̀ ó tẹ̀lé wa, torí pé àwọn méjèèjì táwọn àmù ni wọ́n, táwọn àmánì ni wọ́n, ìbejì ni wọ́n. Ọ̀gbọ́?
Àgbọ́yé sà.
Ìbejì Iná ni wọ́n.
ni wọ́n.
Bọ́tà bá ní ká gbé lọ́ndà ṣẹ̀ríà Islam, ó ti yé.
Naam.
Kọ́ídà àwọn oní usulul fiqh, wọ́n ní al-aslu fil ashiya al-ibaha, al-aslu fil ashiya al-ibaha. Foundation gbogbo nǹkan, ó ti yé báwọn.
Naam.
Ẹ̀tọ́ ni láti lẹ̀.
Masha Allah.
So ó dìgbà tí wáàyí bá násù bá wá tó halala rẹ̀ àbọ̀ harama ẹ̀, àbí àdìsí wá tó harama rẹ̀ àbọ̀ halala rẹ̀.
Akramakumullah.
Àmọ́ gbogbo nǹkan látilẹ̀ tẹ́lẹ̀, kó tó di wípé alukurani dé, kó tó di pé Ìsìlámù dé, gbogbo nǹkan halalu ni. Ó ti yé báwọn.
Naam.
Nta afẹ́ ni, ẹ̀tọ́ ni gbogbo nǹkan.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tó Ìsìlámù wa dé, òun ni wọ́n wá sọ pé eléyìí da, eléyìí ọ̀dà, ẹ̀yọ́ kù ń bẹ̀. Èyí tó bá yẹsẹ̀ wá harama láwọn máa yí pé ah, Ọlọ́run ti harama eléyìí, ìjìyà wọn máa wá tẹ̀lé taharimu yẹn. Ọgbọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ló fi já sí wípé gbogbo apáta ayé ti padà tí Islam wa di gẹ̀ríbù padà. Níta ń pè ní gẹ̀ríbù, òun ní nǹkan tó dé táwọn èèyàn yà sí. Bada al-islamu gẹ̀ríban, Islam dé lájòjì torí pé ntọ́ bá lọ́wọ́ àwọn èèyàn ọ̀dà. Ńgbọ̀ wá dé wọn lára abo tún lè yí tóun tó dé yìí, ńgbọ̀ lòun ti wá àmọ́ tẹ́nìkan ọ̀yà sí. Anábìnrin tó bá yá, Islam ọgbàlẹ̀, Islam ọgbà yé kan, yóò gba ìjọba lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ìbàjẹ́ fúngbà kan. Tó bá wá dìgbà kan, wasa ya'udu gariban kama bada. Àdìsí òun ni kọ́ ọlọ́lẹ̀ yanjú, kọ́ ọlọ́lẹ̀ fi gbé o. Anábì ní Islam ó padà sí àjòjì padà bó ti wá nípìnlẹ̀. Èyí ò ní wípé wọ́n padà gba ìjọba lọ́wọ́ Islam, ìbàjẹ́ ó padà gba ìjọba lọ́wọ́ Islam. Fatuba lil ghuraba. Ẹni ọba wa lè dúró ti Islam, Àfa yòówù tó bá lè dó ti Islam tó lóun ò ní jẹ́ kí ìbàjẹ́ ọgbà ìjọba lọ́wọ́ tóun, Ànábì ni ẹ kí òun tọ̀ ń kú oríire. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfa, 90% àfa ní tí ìbàjẹ́ bá dé ní ọgbà Islam lọ́wọ́ wọn. Àsìkò òun la wá wà yìí.
Sallallahu alayhi wa sallam.
Kò sí ẹni tí social media tí ò get. Kò sẹ́ni tí social media ò gba Ọlọ́run lọ́wọ́ rẹ̀.
Kó kálukú pàpà mọ́ra.
Kò sẹ́ni social media ò gba Alukurani lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni social media ò gba tìláwà lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni social media tí ò gba kìyàmù lẹ́yìn lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni tí ò gba tahajjud lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni tí ò gba tẹ̀sùbá lọ́wọ́ ẹ̀. Kò wá sẹ́ni social media ò gba ní tí ń jẹ́ Ìsìlámù gan lọ́wọ́ rẹ̀.
Àyàfi.
Àyàfi àwọn gùrọ̀bá.
Àyàkùn.
Àwọn gùrọ̀bá yẹn 10%, 10% ni wọ́n. Àwọn gùrọ̀bá, àwọn àjòjì ìmúkọ́tà ń pè léèbò tí ó fi yá àwọn eléèbò, àwọn àjòjì, àwọn strangers. Strangers ni ẹni tí ọba lè jáde sọ wípé social media o, haram ni. Ó ti báwọn pé ẹ má tẹ̀lé social media o, gbogbo ẹni bá tẹ̀lé social media, tó bá bá social media lọ o, ó ń tọ̀ ń o, yóò wọ̀ náà o, ó ń tọ̀ ń o, yóò jìyà o, ó ń tọ̀ ń o, yóò ṣe. Ẹni ọba ti lè wí bá ní, ó ń tọ̀ ń ní gẹ̀ríbù adal asri, òun ní gẹ̀ríbù àsìkò tá a wà yìí, òun náà sì ní gẹ̀ríbù Islam.
Bẹ́ẹ̀ tí ò tiẹ̀ ló rárá.
Abẹ́ni tí ó bá tiẹ̀ lò rárá, ó di gẹ̀ríbù. Wọn wá bí wípé ibi táyé lajúdé yìí, wọ́n sì ń bẹ láyé wọ́n lọ social media, ó sí láyé ni. Wọ́n rí òun tọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò sí láyé. Wàlẹ́ alkuwa ń ti ń bẹ láyé kí social media yóò tó dé, ọba ni. Ó sì bá kó wa ọba Ọlọ́run lọ́wọ́ wa, ọba Ìsìláàmù lọ́wọ́ wa, ọba nàbì lọ́wọ́ wa, ọba ìrun lọ́wọ́ wa, ọba àwẹ̀ lọ́wọ́.
Allahu alayhi wa
Gbogbo nǹkan ní social media bá lọ́wọ́ wa, gbogbo ntọ́ bá lọ́wọ́ wa ní gbogbo ẹ̀ lọ́dàrú mọ́ wa lọ́wọ́ pátá.
Subhanallah.
Ó sì bá àwọn àhàkámù ṣẹ̀ríyà, àwọn òfin ṣẹ̀ríyà lọ́wọ́ wa. Social media gba òfin Islam, ó gba òfin ṣẹ̀ríyà lọ́wọ́ wa. Òun lọ́wọ́ kù tí ń dájọ́ fún wa. Òkọ́dọ̀ òun ní ń dájọ́ ẹ̀sìn.
Àtòfin ìlú gan kìí sòfin.
Òun ní ń dájọ́ ìlú, òun ní ń dájọ́ ẹ̀sìn. Ọgbọ́, òun ní ó dájọ́ fúnjọba, òun ní ó dájọ́ fáàfáà, òun ní ó bá àfáà kan bá ti lè ṣe fàtiwá kan nísìn, ọ̀rọ̀ àwọn aláìmọ̀ kan lóṣìṣẹ́ media, àwọn ni wọ́n wà á jáde, wọ́n làwọn ń tún àfáà sí.
Àfòmọ́.
Wọ́n tún ní mọ̀ sí.
La ilaha illallah.
Tó jẹ́ pé ńgbà social media ò tí ì dé, irú ẹni bí ó gbọ́dọ̀ jòkó lójú agbo kọ́ náwó pòun fẹ́ dá sọ̀rọ̀ mímọ̀ lọ́dọ̀ àwọn àfáà.
La ilaha illallah.
Social media wa dé lọ́wọ́ fún kálukú ní huriyatu takallum.
Freedom of speech.
Freedom of speech, àbí láti sọ̀rọ̀. Ó wá di pé liyakul man shaha ma shaha.
Kálukú ó máa sọ tó wù ú.
Kálukú máa sọ tó wù. So ọ̀kan nù. Wájú kanu ni.
Na'am.
Wàfìlúwájú il-akhar.
Lẹ́gbẹ̀ẹ́
Inú ẹgbẹ́ mi tó fi já pé social media, a lè sọ wípé ó ṣoore fún wa. Zalbiya nìyí tí mo wí.
Bẹ́ẹ̀ sà.
Ìjàbíyà rẹ̀, positive side ẹ̀.
Na'am.
A wọ̀ pé social media ṣoore fún wa.
Láwọn ọ̀nà wo àtàwọn ọ̀nà wo?
Àwọn ọ̀nà wo ló gbà ṣoore fún wa? Qarrabal ba'ida. Ọ̀gbọ́.
N tó dènà ó sún mọ́ wa.
N tó jìnnà ó sún mọ́ wa.
Na'am.
Wa jama'a at-tashitit.
Tó ti fọ́n ká.
Gbogbo n tó ti fọ́nká, ó kó pọ̀.
Kó wa pọ̀.
Ọ̀gbọ́.
Ó di méjì.
Kọ́dà kọ́dà ọwọ́ hada al-anzab, àwọn ìran, ẹbí, nazab.
Nínú àwọn oore social Ìran.
Social media ọba yẹn kó wọn jọ. Ibẹ̀ lẹ́ẹ̀ ti rí gúrùpù WhatsApp group ọmọ alé tí wọ́n ti sọ́ra wọn nù, èyí tí ń bẹ lẹ́kọ̀ọ́, èyí tí ń bẹ ní Kaduna, èyí tí ò wálé mọ́. Social media sọ yín di ẹni tí ẹ jọ ń sọ̀rọ̀, ẹ jọ máa ṣe meeting. Ara àǹfààní tó ṣe fún wa nù. Ó ṣe àwárí gbogbo ẹni ó ti sọnù, ọ̀rẹ́ tó o ti rí mọ́ láti iléèwé, ó ṣàwárí ẹ̀ fún ọ.
Naam.
Fámìlì rẹ tó ti sọnù tó o ti rí mọ́, ó ṣàwárí ẹ̀ fún ọ. Ẹni wọ́n wà ní travel tí o ti wálé lógún ọdún, nígbà social media dé, kò ní ìdíkò wulẹ̀ wálé mọ́, ó ṣàwárí ẹ̀ fún ọ. Ẹ̀ẹ́jọ́ ń ṣe meeting ní ọmọ ilé.
Ẹjọ́ ń ṣe mítìnì àdúgbò, àǹfààní kan nù.
Ìntọ́ mọ́tò 10,000 lọ.
Ibi tọ́wọ́ mọ́tò 10,000 lọ, ọ sọ ọ́ di kọ́ra dátà 15 àbí 2,000, gbogbo ntọ́ yanjú lọ́hùn ọ yanjú ẹ̀. Mẹ́sẹ̀gì tí wọ́n fi ránṣẹ́ ń jọ́ kínní àná, kó tó dọ̀hún tẹ́ lọ post office, ẹ lọ post ẹ̀, kó tó dọ̀hún wọ́n wàá kọ́ wípé ẹ kú ọjọ́ mẹ́ta o, sálàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ti wà. Tó bá wá rí bẹ́ẹ̀, òun náà ní ń dáhùn náà, tó bá wá rí bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ń béèrè béèrè lọ́wọ́ rẹ̀ ò tí ì dáhùn o. Wọ́n pe àǹtí mi àtàtà, ẹ kú ọjọ́ mẹ́ta, sálàáfíà lẹ́wà, gbogbo lé ń kọ́, gẹ́gẹ́ bẹ́mi náà ti wà. Ọfẹ́ káàntì ọmọ àpòhun náà wà lálàáfíà. Tó bá wá rí bẹ́ẹ̀, sẹ́fà pé ó yẹ kí tọ̀hún ní àdúpẹ́ náà àbí? Tó bá wá rí bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tọ́ba kò wá ń tètè rí reply padà, títọ̀ òun bá wá dọ̀hún tán, tọ́ka gbogbo ẹ̀ òun náà kọ́ láàrin pé wọ́n fẹ́ ṣèyàwó ọmọ ní December tó sì fi ránṣẹ́, oṣù bóyá oṣù 2 àbóyé ọ̀sẹ̀ kan ní lẹ́tà ó tó padà wá sí ọ̀dọ̀ rẹ̀.
Masha Allah.
Social media wa ṣe dáadáa yóò fún wa wípé tó bá ti jòkó nílé rẹ̀ ní ìṣẹ́jú kan, kò gbọ́dọ̀ tó 1 minute.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti kọ́ tó ti tẹ̀ gbìn, yóò dọ́dọ̀ rẹ̀, yóò kà, yóò sì reply yẹn padà nísìn tí ò rí bẹ́ẹ̀ ń jọ̀hún tẹ́lẹ̀. Gbogbo ibi tó bá wù ú lè wà. Ok, máa má bá òdàtìl baldad, bí lóun bá ti jìnnà tó, awil autan, bí kọ́ńtírì yẹn bá ti lè wò ó jìnnà tó, tó bá ti ṣe irzal almurozalatu al-internetiya, ìránṣẹ́ síra ẹni lórí íńtánẹ́ẹ̀tì, tó bá ti jù ú nísìn, yọ dọ́dọ̀ rẹ̀ ń bí ọba wa, òun ló sì dá padà fún ọ padà. Ẹ́ 1 seconds iná rule of WhatsApp message, 1 seconds náà ni.
Tó débẹ̀ nísìn.
Sọ́mà kó ṣe dáadáa fún wa. Nínú rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì social media yìí, ó fún wa ní kí a lè àǹfààní ẹ̀kọ́, ó sún ẹ̀kọ́ mọ́ wa. Mufti Jakmal ní nǹkan bí ìjẹ́ ẹ̀rin kọ́hún níyà yìí ń gba lecture ní school, ó sì wà nílé.
Lórí fóònù.
Lórí fóònù. Mo ní èwo ló ń ṣe, olóhùn gba lecture lọ́wọ́ ni. Ẹ́ tọ́ ní kíní rẹ̀ tí ń ṣe ní àlè hikima, dìgírì kò ń ṣe lọ́wọ́, masters náà ní ń ṣe lọ́wọ́ ni, ń sì ń gba ẹ̀kọ́
lórí fóònù láì kú nílé.
Láì kú nílé. Ẹni tí ń kọ́ lẹ́kọ̀ọ́ sì ń drive lọ́wọ́, ń sì ń kọ́ lẹ́kọ̀ọ́. Àǹfààní tí social media fún wa nù. Inú ẹ̀, ọmọ alẹ́ kéwú tó bá fẹ́ ṣe lẹ́sìn lọ́dọ̀ àfáà kan, wọ́n lè máa ṣe lórí fóònù yẹn through WhatsApp. Wọ́n máa kọ́ra wọn, àfọwọ́ máa kọ́, òun ló sì máa kọ́, láì jẹ́ pé ẹsẹ̀ tó fowó wọkọ̀ lọ sọ́dọ̀ àfáà mà.
Online class tún wà sá.
Online class tún wà táwọn èèyàn ń kéwú ń bẹ̀. Ọgbọ́ hadu kanu, ojú kanu láwọn Positive side, ìjàbíyà ìjàbíyàtú ẹ̀.
láwọn positive side. Hayakumullah.
Kò tí yé báwọn aljambul ìjàbí naam. Nínú rẹ̀ yóò jẹ́ kí ọmọ kí ni nǹkan tí ń lọ lágbàáyé Islam, kí ló kan Islam. Ojú òní dúdú lórí ẹ̀, ó rí tiraka níbẹ̀ lórí rẹ̀, ó rí àwọn fàwa, àwọn àǹfààní, ó ti bá wọn, ó sì rí àwọn akhbar, news, ó rí mbẹ, yóò jẹ́ ọmọ tó ń ṣẹlẹ̀ láyé. Oníjójú rẹ̀ ó dúdú, ó lajú, ojú rẹ̀ ó là. Social media ni ó sì sẹ́yìn fún ọ. Ok, ńgbà wa rí bẹ́ẹ̀, mo wá sọ lẹ́ẹ̀kan pé al-aslu fil ashiya, ìpìlẹ̀ gbogbo nǹkan, al-ibaha, òun náà ni pé gbogbo nǹkan kọ́kọ́ lẹ́tọ̀ọ́ kó tó di pé Ìsìlámù dé, àbí kí Ìsìlámù tó sọ pé eléyìí dá àbí eléyìí ọ̀dà. Gbogbo nǹkan tí èèyàn ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ dídá náà ni. Amma al-hukmu shar'i, sórí ìdájọ́ ṣẹ̀ríà, ó ti yé, yatagayyaru al-hukmu shar'i Ma'a kayfiyatil istikdam. Ó ti bá lórí social media tá à ń sọ yìí, ó ti bá al-hukmu shar'i yatagayyar ma'a kayfiyatil istikdam.
Ìdájọ́ tí ó máa lọ lórí ẹni tó ń lo social media á depend lórí ibi tó bá ń lò
Ibi tó bá ń lò ó sí ọ̀dà fún ọ. Ó ti bá bima yatarattabu alayhi min mafasidin aw masalihin.
Tó bá ń lò sáyè tó dáa.
Tó bá lò sáyè tó dáa, in ista'malaha fi wajhi al-khayr yakunu lahu ajran, wa in ista'malaha fi wajhi shar yakunu alayhi wisran.
Tó bá lo social media sáyè oore, yóò pọ̀ sí pé aláàlí gbà wọn. Tó bá lò sí other side rẹ̀, Sí haram.
Yóò máa bọ́ sí haram. Òun ló jẹ́ kí n pè é ní silahun su hadai, pé idà abojú méjì ni. Ọ̀nà tó o bá lò sí, òun náà ni wọ́n máa jẹ́. Naam, àmọ́ láyé tá a wà yìí, ká wo àyà pé àyà òun ni násù wo lọ́wọ́ fún social media nínú alukur'an. Ó ti àwọn àfa wọn ò rí násù gan sọ̀ráhà tó sọ̀rọ̀ nípa social media, àmọ́ wọ́n rí èyí tí wọ́n lè fi ṣe tàwílù ẹ̀ fún social media.
sọ̀rọ̀
Ó ti torí pé social media ó jẹ́ gẹ́gẹ́ bí agbọ̀rọ̀dùn, àbí ká pè ní olófòfó, àbí ká pè ní mọ̀ntà fẹ́ pè àwọn bàbá kéke, àwọn kan tí máa ń mú ìwé
Ìwé
afẹ́já yìí, wọ́n máa ń mú lọ tí wọ́n máa ń mú káàkiri olè àwọn tó máa fẹ́ já yìí wọn, òun ní social media. Ibi tó ọba ti fẹ́ kí ayé ó rí ọ nísìn, òun là ń ṣe yìí. Ẹ wo ibi táyé ti ń wò wá, àwọn tí ń wò wá lamẹ́ríkà, ẹni tí ń wò wá ní London, ẹni tí ń wò wá lábíjà, ẹni tí ń wò wá ní Kánò, Benin, Port Harcourt, gbogbo ẹ̀ òǹkálùkù ọmọ rí wa.
Àwọn tí wọ́n lè dé.
Téèyàn ò lè dé social media, ọ wà bọ́ gbé kinní yẹn, ayára bí àṣá ni, ọ yára ju jẹ́ẹ̀tì lọ, jẹ́ẹ̀tì lọ yára jù tẹ́lẹ̀. Social media dé nìsan yára jù lọ, ọgbọ́.
Náà bàbá.
Ọ yára ju, kọ́dọ̀ ọ yára ju kéèyàn ó bomi kó o mú lọ. Social media yára jù lọ. Tó o bá tán social media nísìnyí, tó o sì gbómi lọ́wọ́, kó o tó mu omi ni ó ti dé London.
Káàkiri bẹ́ẹ̀.
Káàkiri ayé bẹ́ẹ̀. So Alukurani ti wá sọ ọ̀rọ̀ rú ẹ̀ ibi Súratu Nisa aya 83 kọ àbí 84 sí ni ẹ̀ rántí bá ń wá jáde. Súratu Nisa.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا جاءهم أمر من الأمن أو الخوف
Adha'u bihi. Ibi tí mo fẹ́ lò náà nù, ẹnu bẹ̀rù nìkan iná ni. Fa idha ja'ahumul amru
وإذا جاءهم أمر
amrun minal amni awil khawf adha'u bihi. Ẹwù àyà Suratu Nisa, àyà kílẹ̀ pé àyà 83 níbẹ̀ lẹ́ẹ̀tì rí. Idha ja'ahum amrun minal amni awil khawfi adha'u bihi. Iṣẹ́ méjì tí social media ń ṣe tó wá sí láyé náà, al-amru minal amni awil khawf. Kọ́sìm.
Akramakumullah.
Social media yìí, nǹkan méjì tó wá sínú tálùkùránì ti sọ wípé àwọn nǹkan ń bẹ tó jẹ́ pé idha ja'ahum amrun minal amni, bí fọkànbalẹ̀ kan bá dé bá wọn, torí eré bá dé bá wọn, tí dùnnú dé bá wọn, tí fọkànbalẹ̀ dé bá wọn, awil khawf, àbí ìbànújẹ́ kan dé, àbí nǹkan àbẹ̀rù dé, àbí mẹ́ẹ̀rí yìí rí dé, adha'u bihi, àwọn ni wọ́n bá yín gbé káàkiri fún gbogbo ayé, táyé ò fi mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí lágbájá. Àyà tó ṣe tèmírí tó ṣe déédéé social media nù ni. Ọ̀gbọ́ kọ́sìmù yẹn rọ̀ pé kọ́sìmù ọ̀gbọ́n mi yé.
Mo wà pẹ̀lú yín, mo gbọ́ yín yé sà.
Àyà tí mo rí tó bá social media nù ni. Lẹ́fì mọ̀tọ́lọ́run ti èyí ń lọ́lọ́run fi júwe social media kalẹ̀ fún wa tẹ́lẹ̀ kó tó dé. Idha ja'ahum amrun minal amn, bí ìfọ̀kànbalẹ̀ kan bá dé nísìn, awil khawf, àfi nǹkan àbànújẹ́ kan dé, àbí nǹkan àbẹ̀rù, adha'u bihi, àwọn ní ó fọn ká, àwọn ní ó máa gbé e sétí àwọn èèyàn. Ìzáà ó ti yé bá ìgbé ìròyìn káàkiri, ìgbé káàkiri gbogbo ayé. Ó níbi tí rédíò dé.
Ọgbọ́.
Hayakumullah.
Àlẹ́ ìzá rédíò kẹ́ ń pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ á níbi òun dé. Rédíò sóbíyà yìí nìsín kò lè dé Kútọ́nù.
Bẹ́ẹ̀ni.
Àyíbẹ̀kọ́, kò lè dé Togo, kò lè dé Côte d'Ivoire.
Àní Ìbàdàn tòsí.
Wọ́n dà Ìbàdàn tòsí, wọ́n bá sì dé Ìbàdàn kò lè dé Èkó, bó sì dé Èkó kò lè dé Bàdágìrì. Àyíbẹ̀kọ́, ó níbi òrìn mọ́. Àmọ́ social media àṣàrù bìhí òun fọ́nká gbogbo ayé ni, òun ló so ayé pọ̀ lónìí ní social media. Kọ́sìm.
Akramakumullah sà.
Ayé àwọn ní kẹ́ lọ lè wo atẹ́fìmọ̀ yìí pé Ọlọ́run ẹ́ wàláwùrù dúhù.
ولو ردوه إلى الرسول
Láwùrà dúhù.
ولو ردوه إلى الرسول وإلى أولي الأمر منهم لعلمه الذين يستنبطونه منهم ولولا فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان إلا قليلا.
Ọya wo ntọ́lọ̀ ń padà wí lẹ́yìn láwùrà dúhù ila Rasul ń bọ̀ bẹ́ẹ̀ bá dá a padà sọ́dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bá wàyílá Àbáwọn tọ́jà wọn aláṣẹ Ìsìláàmù láti lọ lè béèrè wípé bó láti máa lo social media kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí lù lẹ́yìn tẹ́jẹ́ mùsùlùmí.
أولي الأمر منهم. لعلمه
Lẹ́dínà yastanbitunahu.
منهم.
Àwọn tí wọ́n mà nípa rẹ̀, tí wọ́n lè túfìtì fún tẹ̀dọ̀ rẹ̀, tí wọ́n lọ lè fi mìzánù sẹ́rì àti mìzánù akil ó ti wà, tí wọ́n lọ lè fi wọ́n wípé báwo là á ti lo social media tí ò fi ní gba Ọlọ́run lọ́wọ́ wa, tí ó sì ní gba Ìsìláàmù lọ́wọ́ wa, tí ò ní gba yìí lọ́wọ́ wa. Ń jọ social media kọ́ dé, káwọn mùsùlùmí ọlọ́lẹ̀ báwọn àfa wọn wípé bó la ṣe máa lò ó, bó lẹ́dá máa lò ó, ṣé ká wọnú rẹ̀ sọ́dà àbí ọ̀dà. Ẹnìkan ò béèrè nínú mùsùlùmí kó wá kàn wọnú ẹ̀ náà ni. Tó bá yẹ pé ẹ bá lọ béèrè lọ́wọ́ àwọn àfa bí wọ́n ti lo social media ni, la'alimahu alladhina yastanbitunahu.
منهم.
Àwọn tí wọ́n mà nípa ti fún tẹ̀dọ́ rẹ̀, wọ́n lè ṣe istinbọ́ọ̀tù hukumu ṣẹ̀rí nínú rẹ̀. Kẹ́yìn mùsùlùmí ó ṣe mọ bó lẹ́sìn máa lọ social media, ọ̀nà wo lágbà tẹ́ fi máa lò, báwo lẹ́ ti máa ṣe, èwo lẹ́ẹ̀rí ń bẹ̀ tẹ́ ẹ̀ ní wò, èwo lẹ́ẹ̀rí ń bẹ̀ tẹ́ wò, ó ti yé báwọn, èwo lẹ́ ọ̀nà wo lẹ́yìn ọgbà ló ń bo lẹ́ darí lọ́ ń bẹ̀, ń bo lẹ́ ní darí lọ́ ń bẹ̀.
ولولا فضل الله عليكم ورحمته.
Tẹ̀rí báwo. Bí ẹ bá ṣe ọlá Ọlọ́run tó ṣe fún yín àtàánú rẹ̀ tó ṣe fẹ́yìn mùsùlùmí.
لاتبعتم الشيطان إلا قليلا.
Bí ẹ bá ṣàánú tí mo ṣe fún yín, látàbà àtúmọ̀ ṣèitán, torí pé ṣèitán ló introduce social media.
Òkè Ṣèitánì ló introduce ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti bá wọn.
Òkè.
Production ṣèitán ni.
Ní social media.
Masnu'iyatu ṣèitọ́niya aw masnu'iyatu ṣèitọ́ni. Production ṣèitán ni. Islam kọ́ ló introduce ẹ̀. Àwọn tó introduce ẹ̀ wá, Islam ni wọ́n fẹ́ fi conquer Islam, wọ́n fẹ́ fi kó mùsùlùmí sínú páńpẹ́ wọn. Báyìí mùsùlùmí bá wá rí bẹ́ẹ̀ ńjọ́ tó dé láti lọ lè béèrè lọ́wọ́ àwọn àáfàá wípé kíní tó dé yìí, irinṣẹ́ tó dé yìí, báwo la lò tá a fi ní bá ṣèitánì lọ? Látàbàtúmọ̀ ṣèitọ́nà. Bí ẹ bá sọ lá Ọlọ́run àtàánú rẹ̀, ṣèitánì ní gbogbo yín ọba bá lọ illa qalila. Àwọn díẹ̀ nínú yín náà ni ọ̀wá ríbi tẹ̀lé. Òun mọ̀ sọ pé 10% nínú mùsùlùmí nìkan òun ni social media yóò kó lẹ́rú.
Allah.
90% àwa mùsùlùmí ó ti kó wa lẹ́rú. Àti wá lọ lè àti wá ó ti wá kó wa lẹ́rú débi pé àti lọ lè wọ àti lọ lè gbogbo òfin Ọlọ́run pátá tọ́lọ́run gbé kalẹ̀, àwọn àwámírù Ọlọ́run àtàwọn nàwáhí, máa ẹsẹ̀ báyìí, ẹ má ṣe yìí. Àwọn àwámírù rẹ̀ gbogbo àti filẹ̀, àwọn nàwáhí ẹ má ṣe yìí ní social media ti kó wa lọ lè kọlù.
La ilaha illallah.
Sẹ́rí kìíní yẹn àfiyèsí àárín yẹn tó já sí wípé ní social media tó dé yìí, gbogbo ìbàdáàtì tí mùsùlùmí lòun ń sìn láyé, bá a ti ń ṣe ìbàdáàtì ní social media sì ń gbà lọ́wọ́ wa.
Allah.
Kò yóò ní mùásọ́là dé Ọ̀dọ̀ Ọlọ́run.
ọ̀dọ̀ Ọlọ́run.
Mélòó mùsùlùmí lọ́wọ́ rántí ilé ìtàn sọ yìí?
Tẹ́sọ̀ yìí jìnnà sà.
Èyí ò jẹ́ kan báwọn.
Ká kọ́ lọ ná, ibi tá a bá bá dé àfilẹ̀ á padà síbẹ̀. Torí ọ̀rọ̀ tó dálẹ̀ yìí, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan mọ́ lọ́rọ̀ tó fẹ̀ ni ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì, àyà tó bá kí rẹ̀ íńtánẹ́ẹ̀tì nù ni.
N tá fi gbọ́ yé ntọ́lọ́hún sọ tẹ̀lé.
Ntọ́lọ́run sọ tẹ̀lé òun láfi gbọ́ yé.
Masha Allah.
Ó jẹ́ àmọ̀ yìí pé àsìkò kan ń bọ̀ wá, social media ó dé, àsìkò òun lọ́wọ́ dé yìí. A wà bá tá a bá wá lọ under social media yìí bẹ̀ ní WhatsApp wà. WhatsApp yẹn, iṣẹ́ tí àwọn Bani Israẹla fẹ́ kọ́ wá ṣe fún wa ní WhatsApp. Lóòótọ́ mo sọ fún wọn pé ibi halal láti máa rí haram, ibi haram ẹ̀ láti máa rí halal ẹ̀. WhatsApp gẹ́gẹ́ fúnra ara rẹ̀, wíwá tọ́ wá tí WhatsApp wá, iṣẹ́ tó wá ṣe fún wa, ó wá fẹ́ dá wa padà sí asiru jàhílì. WhatsApp.
Asúrù jàìlí.
Bẹ́ẹ̀ ni.
Tá a ti kó tẹ́lẹ̀.
Àwọn ẹbí àwọn àdá jàhílíyà ní asiru jàhílì, àwọn àwà tí àwọn Lárúbáwá ń wù lákọ̀ọ́kọ́ kí Ìsìlámù ó tó dé, in olden days, tí kí Ìsìlámù ó tó dé, àwọn Lárúbáwá ní àwọn ìwà kan tí wọ́n ń wù tó yẹ pé ńgbà tí Ìsìlámù dé, Ìsìlámù kọ̀ ó léléyìí ọ̀dà, eléyìí dá. Ó ṣe ìsìbátu àwọn kan, ó ṣe máháwù àwọn kan pé ẹ̀hà yìí kú ńbẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé, ẹ gbọ́dọ̀ wú mọ́. Eléyìí òun ló dáa, òun ni ẹ máa wù. Èyí tí Ìsìlámù ti harama tó hánà rẹ̀ pa àgbọ́dọ̀ lò mọ́ ní Bani Israila lọlé kírẹ́tì WhatsApp fún láti dá wa padà sí àyèmọ̀kan ti jahiliya al-ula.
Ayakumullah. Bí àwọn òwòsà.
Inú Alukuran náà ló ti rí.
Irú àwọn àdàjà ìlú wo ni WhatsApp kó wá sí?
Inú Inú ẹ̀ ló ti rí. Lọ́lẹ̀ wo ìtẹ̀kásùl àkàdán.
Tìkházulẹ̀
Àkàdán. Inú Alukur'an, aya méjì kan bẹ, Sheikh Abdul Hakim, inú Alukur'an aya méjì kan bẹ tó sọ̀rọ̀ ìtẹ̀kásùl àkàdán. Ìtẹ̀kásùl àkàdán yìí, ẹ rí bí Súratul Nisa, ẹ sì rí bí Súratul Mahida. Ó fi ọ̀kan bá wọn ọkùnrin wí, ó sì fi ọ̀kan bá ó dà pé ti Súratul Nisa ló fi sọ̀rọ̀ àwọn obìnrin, àyíbẹ̀kọ́ Súratul Mahida ló fi sọ̀rọ̀ ti àwọn ọkùnrin. Wàlá mutakhisi àkàdán.
Fankihuhunna bi'izni ahlihinna.
Lọ́dà fún ọ, Ọlọ́run sọ̀rọ̀ ìyàwó, tẹ́ ẹ bá fẹ́ fẹ́ ìyàwó, ẹ fẹ́ wọn pẹ̀lú ìyọ̀ǹda àwọn aráalé wọn.
Wa atuhunna ujurahunna bil ma'ruf.
Ẹ bá fẹ́ fẹ́ ìyàwó, ọ̀gbọ́kọ́sìn, ẹ lọ fẹ́ wọn pẹ̀lú ìyọ̀ǹda àwọn Náà ń bọ̀ wá kí n kọ́kọ́ lọ ká ṣe dìrásà díẹ̀, ká sì fò sókè díẹ̀ lórí ẹ̀.
aráalé wọn.
Nígbà tí kọ́bílà mab'as rasul, ká nábì ó tó dé, kí wọ́n tó bí ànábì Muhammad,
Sallallahu alaihi wasallam.
àwọn alárúbáwá ní àwọn àádà kan ní jahiliya wọn bẹ̀ lásìkò náà. Inú àwọn àdáàtú Lárúbáwá kọ́bílà Islam nípa ọ̀rọ̀ nìka, ìfẹ́yàwó, béèyàn ti wọlé tọ̀ obìnrin, béèyàn ti wọlé tọ̀ obìnrin, bí ọkùnrin àtobìnrin ti láṣepọ̀. Nìkáwù, nìká, nìká, nǹkan pè ní nìká, òun ní ìwọlé tọ̀ obìnrin àtọkùnrin, ìwọlé tọra wọn, ìbára wọn ṣe sáà ni. Òun là máa ẹ common mistake ní ká máa wí pé ẹjọ nìka yín ńlọ mi, wọ́n fẹ́ sáré bi nìka kan ni. Ìtàn pé nìkáhù, ànìkáhù náà ní kí ọkùnrin àtobìnrin ó wọlé tọra wọn, wọ́n bára wọn ṣe sáà ni.
O lè witness.
O lè witness èyí hùn. Akidu nìka lọ ń lọ òun, akidu rẹ̀ ntí ó sọ di ẹ̀tọ́ kó lè wọlé tọ̀, òun ní igi tá à ń so táwa ń pè nìka yìí pé wọ́n fẹ́ ṣe open nìka. Ah, ọfẹ́ ba nǹkan jẹ́ nu tó bá ṣe open nìka, open nìka kò sí ẹni ó lè ṣe.
Open sex inú.
Open sex náà ń pè ní open nìka, ẹ pé ẹ nìka ceremony, ah, ọba nǹkan jẹ́ nu, kò sí ẹ.
Láì sọ ma gún popo.
Láyọ̀ dà fún ọ, kò sí ti ń jẹ́ nìka ceremony àbí open nìka káì. Akidu nìka ní ń bẹ. Akidu nìka, anìkahu ni kí munakahatu rajul wal mara, òun náà ń pè ní ànìka, ìwọlé tọ̀ ọkọ àtìyàwó, ọkùnrin àtobìnrin, ìbára wọn ṣe sáà ní wọ́n ń pè ní nìka. Ọwọ́ ní ọ̀nà táwọn Lárúbáwá ń gbà máa ṣe nígbà kan.
Kí Islam ò tó dé, oríṣiríṣi nìkáwù ni wà ń bẹ ńgbà náà. Ó ti yé báwọn. Ọ̀kan ń bẹ tí wọ́n ń pè ní, ọ̀kan ń bẹ tí ọjà sí wípé bí ọkùnrin ọgbọ́ ọkùnrin al-istibdaa ni wọ́n ń pè nìkáwù istibdaa. Ó ti yé. Nìkáwù istibdaa òun ni pé ọkọ ìyàwó tó fẹ́ ìyàwó, òun ló ní ìyàwó ẹ̀, ilé rẹ̀ ló wà, bóyá ó ti bímọ kan fún àbó méjì fún bẹ́ẹ̀lì ẹ̀. Tó bá rí ẹnìkan tó jẹ́ èèyàn ńlá àbọ̀jẹ́ ni abiyì, ó wá fẹ́ jàlùbáríkà ẹni abiyì wípé àtọ̀ ẹni yẹn òun fẹ́ kọ́ wọlé òun wá. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Ẹ orí ká ẹni yìí mínísítà ni, ẹni yìí ẹ sẹ́nẹ́tọ̀ ni, ó ti bá ambassadọ̀ ni, ah, irú èèyàn ńlá, ẹni ńlá ni. Òun sì ní òun ọ̀jẹ̀ nǹkan kan yìí, òun wá fẹ́ kóun náà ní irú rẹ̀ nínú ìran òun, nínú ọmọ òun. Ó sojú kòkòrò àtọ̀. Yóò wá sọ fún ìyàwó ẹ̀ tí ìyàwó bá parí haida tán, àgọ́tọ́ bá parí haida rẹ̀ tán, ó ti parí haida rẹ̀, ó ní lọ́dọ̀ mínísítà, ó ní kó gbá kó wọ́ọ̀ṣì ẹ̀ lẹ́ẹ̀kan.
Ní kó lù ọ́.
Ó ti yé. Tẹ̀gbà ń sì ní obìnrin, bóbìnrin bá ti dé wípé ẹ̀rọ mo fẹ́ kẹ́ wá sí ń bẹ̀ ni, òun yìí kọ̀. Òun kà ń gbà pé àádà ni òun kálukú yìí kọ̀, ẹni bá ti gbé wá náà ni. Kò sí ìjánu, kò jẹ́ bàbàrà. Tọ́ba yìí ti dé bẹ́ẹ̀ tó ní mínísítà ẹjọ́ báyìí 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 báyìí, tọ́ba ti láìkẹ̀, ó ti wá àwọn àní ó ṣe tán ni ọ̀yá wọlé nso. Ó ti wá yọ wà lọ lè bá tí mínísítà wọn bá ti wá bá sùn, ọkọ mọ̀ á wù, ọkọ ò ní súnmọ́. Tọkọ bá ti wá rí kó ti ní oyún, torí pé kò rí nǹkan oṣù rẹ̀ mọ́ lóṣù yìí, oṣù kejì kò rí nǹkan oṣù rẹ̀, oṣù kẹta kò rí nǹkan oṣù rẹ̀, ó ti mọ̀ kó ti lóyún nù, ọkọ ẹsẹ̀ máa bàlẹ̀.
La ilaha illallah.
Àtọ̀ ọkọ náà wà lọ lè pàdé.
Àtọ̀ mínísítà.
Kò tẹ́ ní tóṣù mẹ́ta gan, bóyá oṣù kan sóṣù kejì, tó bá ti rí pé kò rí nǹkan oṣù rẹ̀, ọkọ máa bá yọ máa ṣàṣekún. Tó bá ti di wípé ọba ti bímọ, ó ti bá wọn pé alwaladu lil firash, ìgbà tó yẹ kóun ló níyàwó, òun ni ó ní ọmọ tọ̀hún náà ní lè kílèmù ọmọ ńgbà tí èsì ìyàwó ẹ̀, òun kàn ràn án lọ́wọ́ ni. Àwọn alárúbáwá máa ń ṣe bẹ́ẹ̀ ń gbọ̀n inú istibdọ́ àná nìka ò lè istibdọ́ àná. Ọ̀kan tó wá ń bẹ nìka ò ráhàtì lòun, òun náà ń bẹ ní asìrò jàhílì, tọ́já sí wípé ẹni tí gbogbo eléyìí tá à ń sọ yìí ọ̀rọ̀ tíra ni, kì í sọ̀rọ̀ ọgbìn rí o. Bẹ́ẹ̀ bá níjọba ka tíra ní jìnnà ọba gbogbo tá à ń wí so inú àwọn àṣà alárúbáwá ni. Ọ̀kan tó wá ń bẹ nìka ò ráhàtì, òun ni kí obìnrin kò lọ́kọ, ọkàn wò fúnra rẹ̀ pé òun fẹ́ bímọ, yóò wá pe àwọn, ó lè wá select àwọn ọkùnrin bíi 10, yóò wá ní káwọn mẹ́wẹ̀ẹ̀wá kí wọ́n dún ta, kẹ́ni kọ̀ọ̀kan máa wọlé kí wọ́n máa bá wọn sùn.
La ilaha illallah.
Òun yóò select fúnra wọn. Ó lè lọ bí assembly kan lọ pa àwọn ọkùnrin pé ẹ̀rí mi, ẹ̀rọ kẹjọ kò sẹ́ẹ̀sì tọ́ǹ bá ìtọ́ ọkùnrin 10 ó sì bá òun nìkan sùn, mẹ́lẹ̀ bá ti ń jáde tọ̀hún náà tún máa wọlé. Ó ti tọ́ba wa lóyún ọ́sìm nígbà tọ́ba wa lóyún, kí Ìsìlámù tó dé là ń sọ yìí o, àṣà alárúbáwá nìyẹn o, kí Ìsìlámù tó dé, kẹ́ bá máa pé Ìsìlámù ṣàánú Lárúbáwá púpọ̀, ó yọ wọn kó nínú òkùnkùn àyèmọ̀kan, ó sì yọ wọn kó nínú àánú, ó sọ wọn Ìsìlámù ó mú wọn kó nínú gọ́tà, ó mú wọn kó nínú, ó mú wọn kó ní ghetto. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ọlọ jù wọn sí Banana Island, ọ̀dà fún ọ Banana Island.
Banana Island. Masha Allah.
So tó bá ti wá di kó lóyún, tó bá wá bímọ, yóò wá pé àwọn mẹ́wàá kalẹ̀, yóò wá wò nínú àwọn mẹ́wàá, èwo lòun like, ó rí pé òun gbádùn sẹ́ẹ̀sì rẹ̀ ńgbà tí ń bá òun sùn, yóò wá wò nù ìwọ yìí dùn, tí wàá yóò wá ní ẹ sọrí ẹgbà òun kásùmọ̀ òun wo nǹkan, ó sì nǹkan míì.
Tí náà ní ṣe sà, tí náà ní ṣe.
Yóò wò pé nínú àwọn mẹ́wàá yìí, ta ló gbégbó orókè?
Ta ló win?
Ta ló win nígbà tí ń gbòun?
Ta ló capable?
Ta lẹ́ pápébù? Òun ní àpé ìwọ lọ wọ kápébù, ìwọ lọ lọ́mọ.
Ló win.
Yóò wá gbọ́mọ fún un.
La ilaha illallah. Wọn náà sì gbà.
Ẹwà àwọn aládà tí ọ̀dà yọgbà òun náà gbà, àwọn yòókù òun tó bẹ̀ kọ́ sọ̀rọ̀ àlóhun ló wí ni. Àṣà alárúbáwá ní kọ́bùlà lè Islam.
Ó wà ní sílẹ̀. Onígbè láwọn jìgó, àwọn jìgó lóru.
Jìgóló àbí?
Àwọn jìgó lóru.
Ah, ok, asiru ja ilé tí ẹnu wà. Yóò wá gbọ́mọ fún un, ọmọ gbọ́mọ lọ. Òun náà pè nìka rahat. Rahatu àwọn ìjọkọ́ náà pè rahatu ni. Àwọn jẹ̀mọ́ Àwọn ni wọ́n dá àtọ̀jọ.
Èèyàn 10 ló látọ̀.
Èèyàn 10 ló látọ̀.
Yóò àgbọ̀mọ
Yóò àgbọ̀n fẹ́ni tó win, ẹni tó win tó ṣe dáa.
Allah.
So ẹlẹ́ẹ̀kẹta, òun tàwọn nìka olùbẹ̀gà, àwọn bàgáyà.
Masha Allah.
Àwọn hukọ̀.
Olóṣòṣì.
Àwọn olóṣó, àwọn náà ń bẹ kọ́bùlà Islam. Ó ti yé, àwọn náà ń bẹ tó yẹ pé òun ọ̀nà àsíá síwájú ilé rẹ̀, síwájú ilé rẹ̀ ni, síwájú ilé ẹ̀ ó láṣìá tí ó nà. Tó bá ti na àsíá yẹn sókè, ó ní wọ́n wá sínú. Tí ó bá ti nà á sókè, kò ní ìdí. Tó bá ti nà á sókè, ẹni ọkùnrin bá kọjá bá ti rásìá, yọkàn wọlé. Mọ̀rítọ́ báwo ni mọ̀rítọ́ nà àsíá lẹ̀ kan? Mo ti rí fúláàgì, fúláàgì ló wọ́n náà.
Abájọ tí àwọn wúlá tó máa ń sọ̀rọ̀ láàrin ara wọn pé ah, bàbá bàgá yẹn mi ò mọ ohun túmọ̀ rẹ̀.
Báwo nù sápé ń bàgá, sápé ń bàgá nù. Àwọn aṣẹ́wó ní jẹ́ bàgí yù, àwọn bàgá, àwọn bàgá, àwọn bàgáyà, àwọn olóṣó ní jẹ́ bẹ́ẹ̀.
Àrífín nìkan ló lè mọ̀.
Bẹ́ẹ̀ àrífín ní ọmọ àwọn bàgáyà, àwọn olóṣó ní jẹ́ báwọn.
Allah.
Wọ́n kàn na fúláàgì sókè, ọba ti na fúláàgì sókè, ẹni ọba fẹ́ wọlé ọkàn wọlé ni. Ó ti yé báwọn. So ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn nìkáhù tí ń ṣẹlẹ̀. Inú àwọn èyí tí wọ́n tún ṣe lásìrò jàhílì, nìkáhù ṣìgáàr. Ó sọ wá rí nìkáhù tá à ń ṣe lónìí, tí Islam ń ṣe lónìí. Ó ti yé báwọn, òun náà ti wà ń gbà yẹn náà. Àmọ́ ọ̀dọ̀ àwọn tó wà ní ìdílé tá nàbì ti jáde.
Sallallahu alaihi wasallam.
Sẹ́ni gbogbo àwọn èyí tá a sọ náà, nìkáhù gbogbo lárúbáwá tó fọ́n kálẹ̀ lárúbáwá yìí, ìdílé ànábì tá ànábì ti wá jáde, àwọn èé ṣe gbogbo èyí ń ẹ gbọ́.
Àgbọ́yé bàbá.
Làpèjúwe ká ní gbogbo, ká ní pé bóyá odidi, ká ní odidi pé ilẹ̀ Yorùbá ó wà, àbí káwá ní àwọn ìdílé bóńkálùkù tí ń ṣe, àmọ́ ìdílé báyìí o, Àwọn èsì nǹkan báyìí lápèjúwe.
Àwọn kì í ṣe nǹkan.
So gbogbo àwọn lárúbáwá, irú àwọn nìka tí wọ́n máa ń ṣe bí ayé sí gbogbo wọn ti bàjẹ́ nù, gbogbo ẹ̀ yéé sabu lọ́dọ̀ wọn o, dáadáa ni o, Normal ni o.
Ní normal thing.
So àmọ́ nínú rẹ̀, àwọn tó jẹ́ àwọn Quraysh tànàbí jáde ń bẹ̀, nìka tí wọn táwọn máa akidu, àwọn máa ṣe akidu kọ́bla nìka.
Sallallahu alaihi wasallam.
Káwọn tó wọlé tọ̀ obìnrin, àwọn máa lọ lè yọjú sí fámìlì obìnrin, ìyá rẹ̀, wọ́n máa lè tọrọ. Tó bá tọrọ, wọ́n sì san máhárù, owó erí, wọ́n sọ sàdáàkì. Tó bá sọ sàdáàkì, wọ́n sì ṣe khitiba, àwọn wọ́n ṣe kútúbà, wọ́n kọ́kọ́ ṣe khitiba, mo fẹ́ fẹ́ ọ, àwọn wí bẹ́ẹ̀, àwọn tó wọ́n ò sí kí mo fẹ́ fẹ́ ọ.
Sọ sí fúláàgì.
Tó ti bá ọya ọya náà ni kí dákun, mo fẹ́ sáré sẹ́ẹ̀kan, ọya náà nù. Ah, mo fẹ́ kélé yìí ó di tèmi, kó di tí gbé sínú ilé mi, tẹ́nìkan ò ní lẹ́tọ̀ọ́ sí i mọ́. Òun làwọn kò ní ṣiṣẹ́ ńgbà náà. Tó bá ṣe khitiba tán, wọ́n lọ sí izin, yọ tẹ̀lé izin, yọ tẹ̀lé lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Ẹ dákun, ẹ̀bùn wa lọ́mọ ya afẹ́fẹ́ ni. Tán bá láwọn yọ̀ǹda, wọ́n á fún ní maharu, ó fún lówó eré ẹ̀, dáwùrì rẹ̀. Tán bá fún dáwùrì tán, wọ́n á ẹsẹ̀ wá ṣe kútúbà, wọ́n ṣàdúrà sí kó tó fẹ́. Irú rẹ̀ làwọn Kùrẹ́ṣì ń ṣe lọ́fà tó fi jẹ́ pé kọ́pùlà Islam, kí ànábì ó tó dìde lójíṣẹ́, kí Islam ó tó dé bá ànábì, níjọ́ tí wọ́n fẹ́ Khadija fà ànábì, bí Abu Tọ́líbì ṣe fẹ́ Khadija fà ànábì nù ni.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ṣe oyìgì rẹ̀.
Islam ò sì tí ì dé.
Islam ò sì tí ì dé. Àwọn nìkan náà máa wá ń ṣe yìgì.
Bí ẹ̀sà ọmọ.
Ẹ̀wọ̀n lájọ́ kó wọ́n bí ẹ̀sà ọmọ, wọn ò fi bíbí kúbi. Ó jẹ́ pé gbogbo àwọn násìlù, ó ti yé báwọn, àwọn gbogbo àwọn násìlù ni àwọn àtọ̀ tó má tó má tó má tó má tó má náà ní gbogbo wọn.
Àtọ̀ tó mọ́ ni
Àwọn ẹ̀sà ẹ̀sà náà.
Tọ́ra àwọn ẹ̀sà ẹ̀sà náà wá jáde nínú Quraysh kó tó pa Anabi Muhammad wá dé. So àwọn òsì Quraysh òsì nínú àwọn aládà burúkú tá a wí, Quraysh family, àwọn òsì ń bẹ. Àwọn ní kíní yóò bá làákà yìí mu, káka máa mú eléyìí kánà, ká mú eléyìí kánà, ká mú tọ̀hún kánà, tá a bá èyí tá a bá máa pa afẹ́ gbé, ká lọ lè gbé lódìdí, ká lè gbé lé gan. So ìgbà tí Islam ó dé, tí Islam ó padà dé, tà nábì dé, tí Islam dé, orí aládà tí Kùrẹ́ṣì ń bá bọ̀ wá, tí wọ́n torí ẹ̀ fà nábì, tá nábì náà fi fẹ́ Àdíjà bẹ́ẹ̀ nírú orí ẹ̀, ó ti yé báwọn ní àádà yẹn ní Islam wá dé, ó wá pa gbogbo yòókù rẹ̀, ó wá ní ẹ̀rí yìí tí ànábì dé báwọn nínú fámìlì tiẹ̀ tí wọ́n ń ṣe, òun ló dáa, ló jẹ́ kí irú ọmọ bí irú rẹ̀ ó jáde nírú ààyè bẹ́ẹ̀. Ọ̀gbọ́n, Irú ààyè bẹ́ẹ̀ tọ́ra àwọn ń ṣe mímọ́.
Akramakumullah.
Bó ti wá ṣe é òun bí wọ́n ti fẹ́ tán fẹ́ ya rẹ̀, tóun náà fẹ́ yàwó rẹ̀ ni, bẹ́ẹ̀ ni kí gbogbo àlùmọ́ rẹ̀ náà máa fẹ́ bìí tiwọn. Èyí ò nìkan ní Islam wa fọwọ́ sí. Òun ni akidu táwa ń ṣe lónìí. So etí ń bẹ bẹ́ẹ̀ ká ná Muhammad tó dé. Nínú àwọn èyí tí Islam parẹ́, bí tí wọ́n ń lọ nìyẹn, tẹ́ padà síbi orí social media yìí. Nínú àwọn èyí tí Islam parẹ́, òun nìka òṣègàr, wọ́n máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn alárúbáwá. Torí wípé àwọn kan táwọn rí wípé àwọn Kùrẹ́ṣì wọ́n máa ṣe máharu, wọ́n máa san owó dáwúrì, wọ́n máa san owó erí kó tó fẹ́yàwó. Àwọn wà ní àwọn ò ní sanwó oríṣẹ́. Eléyìí wà ní ọ̀rẹ́ mi ní mo fi ọmọ mi yìí fún ọ, ọmọ rẹ lágbájá wọ́n náà fi fún èmi náà, ẹnìkan kan ò ní fúnra wọn lówó, kò sí sàdáàkì, kò sí nǹkan kan, trade by barter nu. O ti bá ẹ fún ọlọ́mọ mi ọ̀fẹ́, ìwọ náà fún mi lọ́mọ tiẹ̀ náà ọ̀fẹ́. O ti yé báwọn. Ìsìlámù dé, Ìsìlámù parẹ́, olóhùn ọ̀fẹ́. Nìka ulbadal òun náà ń bẹ. Ìyàwó tí ń lo ọkọ, ọkọ ọ̀rẹ́ làwọn méjèèjì, eléyìí fẹ́yàwó, òun náà fẹ́yàwó, wọ́n ti wá lò bẹ́yà bí ọdún mẹ́wàá mẹ́wàá, wọ́n ti bímọ bí mẹ́ta, wọ́n kàn wá sí ìmọ̀ràn ẹ̀kọ́ ọ̀rẹ́ mi ní ìyàwó yìí sú mi díẹ̀, ẹni jọ́ mẹ́ta yìí ó sú mi, yá pààrọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀. Wọ́n wá ní, "Ah, èmi náà ti fẹ́ ń kọ́, èmi náà ti ń kọ́ńplé mà pé bẹ́ẹ̀ níbẹ̀ lọ́kàn tiẹ̀ náà." Wọ́n wá pé ìyàwó jòkó, ìyàwó ní ìtọ́ máa lọ́dọ̀ rẹ̀ mi, òun ló kù tí wọ́n máa lù wọ́n nísìn. Wọ́n ìyàwó rẹ̀ wọ́n náà bọ́ sí ìyàwó, wọ́n exchange ìyàwó síra wọn. Ó tó di pé Ìsìlámù dé. Inú àṣà Lárúbáwá náà, àwọn àṣà tí ò da ni mo sọ pé àwọn àṣà tí ò da ọ̀dọ̀ Lárúbáwá lọ́pọ̀ sí Ìsìlámù ló dé lọ́fọ̀ wọn máa lọ́sàánú wọn. Ìsìlámù dé ọ̀hán ẹ̀. Nìka olùkúrì kálá sùpó túláàsì, Ìsìlámù hàn ẹ̀. Nìka olùmọ́kìtì kọ́mọ olóhùn ó sùpò bàbá rẹ̀, Lárúbáwá máa ṣe tí bàbá bá ti kú, ìyàwó kékeré bàbá lọmọ bá ní wípé ẹnu ẹ má wulẹ̀ pín wọn lógún, ẹ sá fún un ní ìyá káyírá ẹ àbí ẹ fún mi ní ìyá kínní. Wọn ní Ìsìláàmù ló wọn ọ̀fẹ́ bẹ́ẹ̀ nígbà tí nìka ò lè mú ta òun nù ni nìka ò lè mọ́kìtì nù nìka ò lè mú ta òun ni kéèyàn ó travel kókó ńlẹ̀ yìí kó lọ sí Côte d'Ivoire àbí kó lọ sí Egypt ń bẹ̀ ni, kó máa mú ìyàwó ẹ̀ lọ́wọ́ kó wá débẹ̀, yóò wá wá obìnrin kan tí ó gba obìnrin òun ọgbọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n jọ wá ṣàdéhùn pé tọ̀, oṣù 6 mo fẹ́ lulẹ̀, oṣù 6 òun èmi àti àmà àjọ máa gbé, a sì máa ṣe sáà ní ọgbọ́. Tó bá ti doṣù 6 wọn ti ní agreement yẹn, kò sí sàdáàkì, kò sí yìgì, kò sí nǹkan kan, wọ́n kàn jọ máa gbé bí ọkọ àtìyàwó. Jọ́ tó báyìí ti ń lọ nítọ̀ òun ti ń lọ nìyẹn, èló lówó ẹ̀? Ọ̀rẹ́ kìíní gbà.
La ilaha illallah.
Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ ní ti ń bẹ kọ́bùlà Islam. Islam wa dé ọ̀pá gbogbo ẹ̀rẹ́. Ìgbà tí Islam wa pa gbogbo ẹ̀rẹ́ lọ́wọ́ á mú nìka u yàní nìka u nasil yau o ti wá nìka u Islam yau. Islam tá ń lò lónìí bá a ti ń ṣe nìka yìí, akidu nìka tá ń lò yìí, Islam nìkan ló fi lẹ̀. Inú àwọn nìka tí ó wá dá òun nìka ul akhadan, ibi tí ń lọ nù ni. Nìka ul akhadan òun náà ń bẹ, òun ni secret love, secret friend, secret love. Ọgbọ́n aláṣírí, aláṣírí mi, ẹni tá a jọ nífẹ̀ẹ́ kọ̀kọ̀, ẹni tá a jọ máa fẹ́ra wa ní kọ̀rọ̀ tẹ́nìkan ò ní mọ̀. Òun là ń pè ní àlè, òun là ń pè ní man friend, òun là ń pè ní boyfriend and girlfriend, òun là ń pè bẹ́ẹ̀. Àjífẹ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tí wọ́n jọ máa yọra wọn sí lábẹ́ ní kọ̀rọ̀, lẹ́ni tọ́ lẹ́ni tẹ́ni tọ́ jẹ́ ìyàwó ilé, tí wọ́n jọ máa lè pàdé ara wọn ní kọ̀rọ̀ kan tẹ́nìkan ò ní mà, òun náà ń pè ní khidin, jamu rẹ̀ ní akhadan, ìtẹ̀kásùl akhadan nínú alukur'an ó ti bá mu haraman batatan.
Àkàrà nǹkan la ibi tẹ́ ẹ ti lọ torí ẹ tó sọnù ni pé social media.
Níbi tí mo ti lọ nù.
Àwọn nǹkan kan ń bẹ tí àwọn alábárúwá máa ń ṣe ní àṣírù jàìlí.
Tọ́lọ́hún ti hánà rẹ̀.
WhatsApp ti wá fẹ́ dá kinní yẹn padà.
WhatsApp ti Ó fẹ́ dá a padà kọ́. WhatsApp ti dá a padà. Ó ti dá wa padà sí àṣírù jàìlí. Ìtẹ̀kásùlẹ̀ àkàdá nìyẹn, ìní secret love ọ̀ni tí yẹn ọjọ́ máa sọ̀rọ̀ kọ̀kọ̀ tọkọ òní mà, ọkùnrin àtobìnrin tí ọjọ́ máa sọ̀rọ̀ kọ̀kọ̀ táwọn òbí rẹ̀ òní mà, ó ti yé, tí wọ́n jọ wà ń bì kan Ní kọ̀rọ̀ kan tí wọ́n hà mọ́ bẹ́ẹ̀, tí wọ́n jọ máa sọ̀rọ̀ ní kọ̀rọ̀.
Ní kọ̀rọ̀.
Ńgbà wá yá sẹ́mà wípé láàrin kan gbogbo orú nǹkan báwọn tí ó bá ṣẹlẹ̀, ìbẹ̀rù ó wà lára obìnrin ni wípé hey, yọmọ ìbẹ̀rù bojú ó wà ní ara rẹ̀ pé bó lọkọ mi ò ṣe ní ọkùnrin kan wá ń kùn lé wa kájọ wá dó ń bì kájọ máa pé ẹ̀rù wà.
Nígbà tí ò sí mídíà.
Nígbà tí social media dé, tí WhatsApp wá dé, WhatsApp wá dá wa padà síbi ìtẹ̀kásùlẹ̀ àkàdá, ọ̀rọ̀ ajé kọ́ rọrùn fún everybody.
Àwọn máa ń ṣe confidentially.
Débi tí ọkọ ó jòkó báyìí, ìyàwó ó jòkó báyìí, àlè wà lọ́kànkan bí òde occasion kan náà, àlè àtọ àtìyàwó wọ́n sì máa chaàtì ara wọn, wọ́n máa sọ̀rọ̀ ọ̀fẹ́ ọ̀gbọ́, ọkọ òsì ní màtọ́rọ̀ náà ń tẹ fóònù tiẹ̀ lọ́wọ́.
Ọkọ tó lè mọ̀ náà lówó gan.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá. Òun rò pé
Gbogbo ẹ̀ ni wọ́n máa sọ. Obìnrin ó wà níléèwẹ̀, lóbìnrin níyàwó ilé yóò wà níléèwẹ̀, yóò sì máa ṣe fídíò òwò ara rẹ̀ fún ọkùnrin kan tí ó máa wò ó láti ibi tó wà. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ìtẹ̀kásùlẹ̀ àkàdánù tálùkùránì hànà rẹ̀, kí ló gbé wá fún wa? Kí ló dá a padà fún wa tó fi di rọrùn?
Social media.
Social media lọ́jọ́ di rọrùn. So àwọn kinní yìí sì ní ìyà tí ń bẹ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ìyàtọ̀ lágbára ni. Àmọ́ social media ti jẹ́ kí everybody ó gbàgbé òfin ni àti gbogbo tó wọn mẹ́mu sọ pé social media ti gba Ọlọ́run lọ́wọ́ everybody. Tọ wọn ní WhatsApp náà, mufti sọ yìí, ó ní WhatsApp yẹn tó ní kọ̀rọ̀ ayé tó jẹ́ pé kò sí bí ọkọ rẹ bá ti lè wò ó, bó ṣe lè wò ó pé lérí tó.
Kódà kò lè rí.
Kò lè rí láyé tálíkì amófìdé ẹ́. Àti fún wọn pè ní WhatsApp, wọn ní kọ̀rọ̀ ayé nìyẹn tóbìnrin ó fi pa ọkọ rẹ̀, ọgbọ́n ọkọ onímọ̀. Àyíká tó ń bẹ ń bẹ tí wọ́n ti ṣe sáà ní pẹ̀lú ara wọn. Sórí WhatsApp yẹn, òun ní ètè, òun ní àkàdán, TikTok, Facebook, TikTok, àwọn méjèèjì yẹn, àwọn dà gẹ́gẹ́ bí alárinà. Ọgbọ́.
Alárinà.
Facebook àti TikTok, àwọn ni alárinà. Àwọn alárinà tọ́ lọ́dọ̀ Facebook, Messenger ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Messenger, òun ló fẹ́ ránṣẹ́ sí obìnrin yẹn, òun ló fẹ́ ránṣẹ́ sóbìnrin kí bá ń kó obìnrin wá níbi tí ibi WhatsApp.
Bàbá.
DM.
Òun wà TikTok.
Ẹ.
Òun wà TikTok.
Ẹ̀hẹ́n, DM, deliver
Direct message.
Rárá o, èmi ò fẹ́ ló ń direct, ẹni tí ó deliver message rẹ.
Okay.
Delivery of message, ẹni tí ó deliver message rẹ fóbìnrin yẹn, èmi ò fẹ́ lo direct. Òun ni DM. Messenger tọ̀hún, ẹni tí yóò bọ̀ jíṣẹ́ fún, nǹkan kan náà ní méjèèjì. Tó bá ti wá ju kinní rẹ síbẹ̀, tó lọ lè bá mẹ́ o ti bá òun ọ̀bọ̀ gbé fún pé ẹnìkan béèrè yín ta.
Bàbá.
Pé ẹnìkan béèrè yín, yọ wá lọ lè wò. Tó bá ti wò ó pé ah, mi mẹ́ni yìí kẹ́.
A lọ profile yẹ.
Alọ profile yà ṣe gbogbo ẹ̀. Tó bá ti wo gbogbo ẹ̀, tó bá rí pé ẹni yìí wà òkè, ó rí ó sì gbá ọ̀sà wo tó òun àjọ yọ wá tẹ́. Tó bá ti wá, tó bá dá a padà fún pé láti bo báyìí ní nǹkan kan báyìí, ó ní òkè ẹ, mo fẹ́ rí ẹni, pàdé mi ní WhatsApp, yá lọ pàdé ní WhatsApp. Ibẹ̀ ni ó ti drop number tí wọ́n fi wá lọ lè pàdé ara wọn ní yàrá gan.
Kọ̀kọ̀.
Ní kọ̀kọ̀. Yàrá tí wọ́n ti máa wá pàdé òun ní yàrá àkàdáàní tí mo sọ. Ibẹ̀ gangan wọ́n ti wá bẹ̀rẹ̀ ìtẹ̀kásọ̀lẹ̀ àkàdáàní, ibi wọ́n ti wá bẹ̀rẹ̀ friend nù ni, wọ́n ti wá bẹ̀rẹ̀ ọ̀rẹ́. Àmọ́ TikTok àti Facebook yẹn, àwọn ni òun ní ọ̀lọ́ lè mú.
Bí alárinà.
Alárinà tí ọ̀lọ́ lè fà wá.
Bàbá.
Yọ fà àwọn méjì hara wọn.
Ẹ kókò tẹ́ ẹ sọ sí ipa lóúnjọ́ òun.
Ẹ òbí òkúta máa ń lẹ̀ ń jọ òsèré pàánù.
Tó bá ti á fà àwọn méjì hara wọn, tó bá ti lè wọ yàrá yẹn, yàrá TikTok, ẹni tí ó lé wọn jáde kó yàrá wọn àbí màláíkà ló kù. Tọkùnrin àtobìnrin bá fi lè ní WhatsApp ara wọn lọ́wọ́, ẹni tí ó lé wọn kó mbẹ kó tó wá lọ lè gbé sínú strong room. Àwọn strong room tí mufti ń sọ yìí, kí ló pé? Lock chat achieve, èwo tó ni tẹ́mẹ́jì náà ni òun ṣe ọkàn mọ́ ni.
Ó máa ti ṣe.
Wọ́n máa ti ṣe ni. Tó wọ́n bá ti lọ pàdé ara wọn ní yàrá ni àfà, òun lọ fà tí ọ̀pọ̀lọpọ̀, òun lọ sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin di single mother láwọn obìnrin mùsùlùmí. Òun lọ sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin di single mother.
Mọ́ra.
Òun lọ sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọmọ di ọmọ àlè. Òun lọ bà yí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé jẹ́. Òun lọ sọ ẹni tí ò tí ì rọ́kọ dò ní dẹni tí ò rọ́kọ, torí yẹn bí márùn lòun nìkan bá chaati kọ̀ lẹ́ẹ̀kan náà. Ó ti yé.
Èyí náà wá WhatsApp.
Ẹ̀hẹ́n.
Èyí ó mọ chaati yẹn márùn pẹ̀lú mẹ́sẹ̀jì tó sì mọ̀ dìbà yẹn kan náà.
Yóò sì máa dìbò lẹ́ẹ̀kan náà, ó ń kálukú sí ní màpọ̀ mú.
Kò ní mọ̀ pé.
So ìtẹ̀kásùlẹ̀ àkàdá nínú Alukurani sọ ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run eré ẹ̀ láti bẹ̀rẹ̀ nínú halkọ̀ tí ń bọ̀ wá kákan rọra dá dún bẹ̀ ń ná. Tá a bá wá sọ ọ̀rọ̀ yìí, tá a bá sọ àwọn tó ti bàjẹ́, tí social media ti bàjẹ́ inú ayé mùsùlùmí, á fi wá mọ̀ wípé ìjọ yẹ kí mùsùlùmí ronú padà ká lọ bí tí social media lè ṣèrànlọ́wọ́ fún wa tó lè wúlò fẹ́sìn, ká kúrò níbi ìrànlọ́wọ́ tí ó ṣe fún wa tó yẹ pé ti ṣe ìtánì ni iná ní ọba lọ. A lè sọ fún yà pé káwa ní ẹni tó bá ṣe WhatsApp ọwọ́ náà rárá, a lè wí bẹ́ẹ̀, torí wípé àwọn tí ń ṣe WhatsApp tí wọ́n fi ń ṣe tí wọ́n fi ń wúlò fáyé ń bẹ, àmọ́ àwọn tí ń lò ó fún ìbàjẹ́, àwọn yìí wọ́n 80%, àwọn tí ń lò ó fún dáadáa, àwọn yìí wọ́n 20%. Ó wá já sí pé ó gbé gbogbo kó wa lọ fá ọgbà àfa náà lọ, ara ń bẹ nínú àfa náà tóun náà ń sẹ́ndì nékẹ́dì rẹ̀ sí ń sẹ́ndì ẹ̀ sóbìnrin ẹ́ àwọn máa fi ń gbowó nísìn.
Masha Allah.
Ọba ti lè sẹ́ndì ẹ̀, wọ́n máa fi gbowó lọ ni.
Allah.
O tó understand báyẹn? Gbogbo orú àwọn àgbákò yìí, àwọn tí fà lẹ́sẹ̀ tí padà dálẹ̀, òun náà ni ìbínú Ọlọ́run. So kìíní yẹn ti bàjẹ́ púpọ̀. Báwo mùsùlùmí ó ṣe ronú pìwàdà tá a fi padà síbi tí Ọlọ́run fẹ́? So èyí tá a fẹ́ sọ lónìí nù pẹ̀lú ògùn Ọlọ́run, gẹ́gẹ́ bí n tọ́ dálẹ̀ yìí, insha Allah, inú halkọ̀ mi orí ibi tá a bá a dé yìí lórí ọ̀rọ̀ social media yìí, a tún wá wọnú ẹ̀ dáadáa.
Àfa sọ̀rọ̀.
Bó ti rí nù.
Ayé ń jẹ́rìí sí pé ogun tẹ dálẹ̀ yìí, wọ́n ń ṣàdúrà fún yín, wọ́n sì dúpẹ́ púpọ̀. Àwọn tí wọ́n rìn nínú ayé, tí wọ́n sì rìn nínú mímọ́, wọ́n ń jẹ́rìí sí nǹkan tẹ́ ń sọ yìí. Kódà wọ́n láwọn nìkan kan bẹ tí wọ́n ń ṣe inú àwọn part of country, Islamic country sef, wọ́n sì ṣe ìsìn láwọn nìkan kan. Wàláhì, àwọn èèyàn dúpẹ́ gan. Bẹ́ẹ̀ ni ká ṣàdúrà. Ìlàfíà ẹyọ kan ni a ṣe lẹ́nu gbogbo àwọn jàmá wa. Eléyìí tá a dálẹ̀ yà ti sọ pé ó kẹnu níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ social media, ó lọ fà o, ó lọ fà o. Bàbá táyé ṣe ní a lè sọ pé yàn tó o bá ṣe ọwọ́ náà entirely, tó ráwọn tí wọ́n ń ṣe wà tí wọ́n dẹ̀ ń lò fún oore. Ìlàfí kan, àlékún okun ara àti àlàáfíà àti àlékún ìgbàyè inú mímọ́ Ọlọ́run sí ibi tí eléyìí ti ń wá, ó jìnnà sà. Fíkra yẹn wọ́n pé ó jìnnà àkàrà fún làṣà. Tí ẹ bá gbé tọ́pìkì yìí fún àfáà mi, yóò bá yá rẹ̀ jẹ́, tún àbọ̀ lára rẹ̀ jẹ́ níbi social media, torí táwọn èèyàn bá gbá mú wó làálàá sí ayé ẹ̀. Àwọn bẹ́ẹ̀ ti tìrì tẹ̀yà bàbá láì tí ì parí ẹ̀ gan, àwọn èèyàn rí nǹkan mú, wọ́n dẹ̀ ń dúpẹ́. Àlékún bẹ́ẹ̀ sí Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún yín o. Wala la ilaha illallah. Àláfíà ara, tinú omi bá ti máa ń sọ, tinú kásán, tinú ẹ̀jẹ̀, tinú egungun, tinú mùdùnmúdùn, tinú ọpọlọ, teríkèríkè ara, ọlọ́mọ fi wọ̀nyí láyéláyé. La hawla wala quwwata. Strong room tọ́lọ̀ wá fi mímọ̀ náà sí òun náà ní làákàyè. Ọlọ́mọdé ó dàrú o. Tí ò bá dàrú, mọ́jọ yẹ. Tí ò bá yẹ, mọ́jọ fade. Bisimilahi ilafi, bisimilahi rahman rahim, li ilafi quraishin falyabudu rabba hadha albayt wa akhi.
Ní alukọ tí a ṣe tí ń bọ̀ A bẹ̀rẹ̀ lórí ẹ̀.
Halkọ wa tí ń bọ̀ wá. A bẹ̀rẹ̀ ń bi ọ̀rọ̀ yìí náà.
A wà á bẹ̀rẹ̀ láti ibi ittikhasul akhdan.
Akhdan.
Àyà méjèèjì wọn fẹ́ tìrìtẹ̀.
Akramakumullah.
Tọ́sọ̀ tọkùnrin àti tóbìnrin. Ìní secret friend. Ó ti yé wa wọn.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n.
Secret friend yẹn, òun lọ padà lọ́lọ́ lè wọ inú WhatsApp tá à ń sọ yìí. So òun ní òyìnbó dá padà because àwọn òyìnbó wèrè ni wọ́n.
Allah.
Wọ́n fẹ́ destroy Islam. Àwọn nǹkan tí Islam ti kọ̀ tó ti hàn náà rẹ̀, tó jẹ́ àádá jàhílíyà tó ti hàn náà, ọ̀kọ̀ọ̀kan rẹ̀ lòyìnbó ń wo ọ̀nà wo làwọn fẹ́ introduce rẹ̀ sáyé padà.
Ló jẹ́ ní ṣètọ́ọ̀nì ní ń bẹ lábẹ́.
Ẹgbẹ́ ṣètàn ní bẹ lábẹ́ rẹ̀. Wọ́n á introduce ẹ̀ sáyé padà, á wà padà sí asiru jàhílì padà lẹ́yìn ìgbà tá a ti bọ́ sí asiru Islam.
Akbaru.
Ó ti bá wọn. So ẹni ọba wa bá a ti ń sọ yìí nísìn, Islam ti wá di gẹ̀ríìbù lójú àwọn èèyàn. Tẹ́ bá ti introduce pé Ọlọ́run ọ̀fẹ́ báyìí, àwọn èèyàn ní kí ló ń sáfà yìí gan?
Àléyìn ṣàfàjà.
Àwọn yẹn sáfà jàre.
Àfà kìíní òun.
Ẹ̀hẹ́n. So àfi ẹni tó bá lè sọpọ́ọ̀tì ìbàjẹ́ yẹn tó sì wá mubadiru fún wípé à eléyà ò tako Islam, eléyà ò ṣe báyìí, àwọn yìí òun nìkan ni ọmọ ajá fa. Ẹni bá ti lè ní kíní yóò da ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Kọ́dé yìí tó dáa fẹ́ ni wọ́n bá jẹ́ àfa tí ò ní kò bínú Ọlọ́run. Kulil haqqa walau ala nafsika. Kọ́dà bí wọn náà bá tẹ̀rì sínú rẹ̀, ọba ẹ̀kọ́ lọ́run ló wí sọ fún sọ fáyé bẹ́ẹ̀. Wọ́n bá wá sọ tán kí wọn náà mọ̀ yìí pé ah, ní tí mo sọ yìí èmi náà tẹ̀rì ibẹ̀ o. Èyí ń dáa ju kọ́ wá wá mọ̀ bá rírù fún kinní yẹn láti fi sọpọ́ọ̀tì ìbàjẹ́ yẹn.
Bàjẹ́.
So wàhálà tí WhatsApp ń dálẹ̀ láyé lónìí àti fìtínà tó ti dálẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ti kú nílé ọkọ tó yẹ pé WhatsApp ló lé wọn kú mẹ́. Kí wàá ní ìrànlọ́wọ́ social media, kí ní ìrànlọ́wọ́ tó ṣe fún wa? Ó ṣe àwọn ìrànlọ́wọ́ fún wa lẹ́gbẹ̀ẹ́ kan, àmọ́ náà tó gbà báyé wa jẹ́ ju ọ̀nà tó gbà ṣe àǹfààní fún wa lọ. Báwo la ṣe wá sínú ẹni tí yóò báyé rẹ̀ jẹ́? Òun ló kù tá a máa wà kọ́ lọ́wọ́ sọ wa ju alcohol mi lọ.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillah.
Walhamdulillahi rabbil alamin.